Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń wá aṣíwájú ní báyìí.
Ṣe rí, kò Bánjí Akíntóyè kì í ṣe aṣíwájú tèmi.
Òde ní tá a wá ní aṣíwájú, aṣíwájú la máa ń wà.
Ẹ ṣàgbọ́ Fásọ̀rántì, mo mean Adébánjọ, ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀, kì í ṣe aṣíwájú. Ti ṣe bá ti wà yìí, the only aṣíwájú téèyàn lè gbà pàṣíwájú ní Fásọ̀rántì.
Bàbá, ẹ kú ohun ẹ̀yin, a lè máa wo ẹnu bàbá. Lóòótọ́ ọmọ yín náà la jẹ́, wọ́n ń lẹ́kṣọ̀ wa ni. Àbí mo sọ pé àwa gbọ́ lẹ́kṣọ̀ láàárọ̀ yìí ni. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ lọ bàbá ni àbọ̀ ẹ̀sùn ṣàlàyé?
Ọ̀dọ̀ bàbá mo ti fẹ́ béèrè very simple small question.
All right.
Yorùbá ní, ṣé àṣàyàn ọ̀rọ̀ ni àbí òwe àbí ìjìnlẹ̀ Yorùbá wípé tá a bá yan o, tá a bá da obì tí ò bá yàn, a máa fọwọ́ ara ẹni yàn.
Ọwọ́ ààrẹ ni làá fi tún ra ẹni
Tún ṣe.
Mo wá ń wò wípé ibi tí àwọn bàbá ti bá dé yìí, ńgbà tí wọ́n rí i wípé àṣìṣe ti ṣẹlẹ̀, kí ló dé tí wọn ò fi ọwọ́ yan obì yẹn lórí wípé wọ́n ṣe àṣìṣe láti gbé Akíntóyè sí ipò yẹn? Àbí ọ̀rọ̀ mi ò yé yín sà?
Ó yé mi, kò sì yé mi.
Nínú kí n fi kan kún. Kí ló fa aáwọ̀ láàrin ẹ̀yin àti kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀?
Ẹ tó fà á, ṣe rí bàbá.
A gbọ́ pé Kábíyèsí Aláàfin bínú sí yín.
Kábíyèsí, bẹ́ẹ̀ ni, ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ntọ́ ó right láti bínú sí mi, ó sì tún wrong. Ntọ́ fi right ni pé bàbá Aláàfin, Ọlọ́run fọ̀run kẹ́mi ọ wà, ó bi mí wípé ṣé ìwọ ni ọba gbogbo Yorùbá ni àbóhùn? Mo ní kábíyèsí, ẹ má bínú, ẹ̀yin lọ́lọ́run fi ṣe wọ́n ní Yorùbá, mi lè sọ bẹ́ẹ̀ torí Ọọ̀ni of Ifẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi lè pé òun nìkan ni mo lẹ́yìn ni ẹ wà lára àwọn tí Ọlọ́run yàn kalẹ̀ láti jẹ́ aṣáájú Yorùbá, ṣùgbọ́n ipò tá a fẹ́ kí Bánjí Akíntóyè ò ṣe kì í ṣe po ọlọ́badé, kì í ṣe po ẹ tí ìyàn ẹnìkankan tí ó jẹ́ pé ipò kìíní lẹ̀ yàn. Mo ní kán ṣáà má bínú pé mo tasẹ̀ àgẹ̀rẹ̀ láti Political leader.
Ẹni kì í ṣe political leader.
So anyway, bàbá ṣá bínú for some time, ń gbọ́ pẹ́ àparí ẹ̀. Nǹkan tó tún wà bẹ́ẹ̀ ni pé atúpẹ́jọ́ yìí lọ sí Ifẹ̀. Ọ̀rọ̀ yìí wà nífẹ̀ẹ́ tí Victor Taiwo tún ṣe ó try.
Ẹ tí ì dáhùn béèrè láàrin ogun alẹ́ o.
Ìpè kìnnì mo ti dáhùn.
No, wípé Ẹ ṣe fọ.
A ṣe tuntun yàn. Ẹ n tá a ṣe tún yàn ni wípé ọ̀rọ̀ ti di nàpọ̀nrẹ́, ó ti fọ́ bí ọmọdé mú ẹyin tútù tó bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ sórí sìmẹ́ǹtì.
Ó ṣe é kójọ mọ́ ni.
Fọ́, ó ti fọ́.
Ẹ ó ti fọ́, ó ti fọ́. Káwa ṣẹ̀ṣẹ̀ tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ilẹ̀ sì ti ilẹ̀ sì ti sú bàbá, ilẹ̀ sì ti
Ibẹ̀ la wà nísìnyí.
Bóyá àdúrà,
sú pẹ̀lú ọjọ́ orí yín nìsín tọ́jú ọdún 92, 88 years, ilẹ̀ ti sú, igbó láwà láṣáájú.
Ẹ wá o.
Àbáṣáájú ti dé.
Ẹ wá o, kò sígbà tá a dáṣọ
Àfilẹ̀ fi sáàrílẹ̀ fi.
tá a lè fi lè fi wọ́ tẹ́ ẹ lè wọ̀, kò sígbà náà.
Ọ̀dà wo la
A ti wá débì kan.
Ẹ ṣeun.
A ti débì kan tó jẹ́ pé èmi bí ẹnìkan, mo ń pe bàbá, mo ń pe Bánjí Akíntóyè, mo ń pe lórí fóònù, mo ń bá a sọ̀rọ̀. Of recent, mo sọ pé mi ì bá sọ̀rọ̀ mọ́.
Bàbá.
Ah, Ọlọ́run ẹ̀rọ.
Bàbá Awólọ́wọ̀.
Yorùbá ló ṣe bàbá Awólọ́wọ̀ bó ṣe ṣe.
Ń bọ̀ sá.
Ah,
Ń bọ̀ bàbá.
Bàbá Awólọ́wọ̀ Bọ́lá Ìgè. Wọ́n ní ẹ̀sọ́ ẹ̀rọ lágbá nígbà tá a dáyé, ìrọ̀rùn lábá nígbà tá a dáyé. Àwọn ni ó fi Afẹ́nifẹ́re yìí lẹ̀ bá ṣe gbọ́. Mo ń bọ̀ sá.
Correction, Akínlóye ló dá Afẹ́nifẹ́re yìí lẹ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, bàbá.
Èmi máa ń pa àyàn Afẹ́nifẹ́re.
Ṣe rí Ohanaeze, Arẹwà àtàfẹ́nifẹ́re bí ibìkan náà lọ fẹ́ dàbí ẹ̀pà lè tò wọ́n sí.
Ògbufọ̀ ẹ̀yà wọn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn.
Kí ni aṣíwájú ṣe fún bàbá Adébánjọ? Ẹ̀ṣẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo ni ìbá àṣẹ kàǹkà tó fi fẹsẹ̀ méjèèjì dúró?
Ẹjẹ́ àtọwọ́ bọ̀bẹ̀ náà wò.
Tó fi fẹsẹ̀ méjèèjì dúró wípé kò ní débẹ̀.
wípé Kò lé Nàìjíríà ó ló lọ on exile.
Ẹ máa gbọ́. Ó yà Ó yà mí lẹ́nu.
Ẹ̀yin náà tún sọ o. Ẹni ọ̀rọ̀ Sunday Igboho, ẹ tún ti sọ.
Excuse me. Ẹ jẹ́ kí n mo rò pé I think I have the floor.
Yes.
Ẹni nǹkan kan ò lé wọn. Mi ò fi pé ẹ mọ ohun tó ṣẹlẹ̀, bóyá ẹ fẹ́ sọ ni. Wọ́n lọ attack ilé bàbá ní Adó Èkìtì. In fact, 2 days after tí wọ́n kúrò, based on àwọn intelligence gathering ni wọ́n fẹ́ tún ṣe ọṣẹ́ yẹn. The man had to leave.
Jọ, èmi ò mọ̀ pa àyùn.
Wọ́n sàṣàlà fún ẹ̀mí
Ẹ gbà tẹ ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land.
Ẹ ǹdẹ́ mi mọ̀ ni mo sọ. Second kó tó land.
Oh. Ẹ bá jẹ́ kí n land.
Bébí bàbá yìí náà ló sọ fún ọ yìí pé kò ní síbò l'Adó Èkìtì.
Excuse me. Excuse A lọ court
Bébí kò ní síbò lágbájá.
Ló sọ bẹ́ẹ̀?
lóòótọ́.
Akínlóye.
Wọ́n ní kò ní sí
Excuse me.
Kò ní sí nǹkan kan tí gbogbo èèyàn rí láì lórí.
Excuse me. Excuse
Ṣé síbò wá jáde? Ẹjọ́ láyé wa bẹ́ẹ̀.
Abọ́ládé, kò tiẹ̀ sí àlàyé kankan bẹ̀. Mo kàn try láti sọ láti cite, I mean, set record straight ni, torí àwọn nǹkan kan wà tí wọ́n sọ tí kì í ṣòótọ́.
Bí irú kí ni?
Òun náà ni mo sọ pé ẹ mọ ohun tó lé Akíntóyè lọ sí exile. Ẹni tó fi comfort ilé ẹ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ni. À nígbà tí ti Sunday Igboho dẹ̀ ṣẹlẹ̀, Ọlọ́run ló ní kó wà ní Kútọ́nù, and he has vowed that he will not leave that Kútọ́nù until tí Sunday Igboho bá tó bá Tó bá padà sílé.
Tó bá padà sílé.
Amẹ́ni ẹ̀yin àgbàlagbà alẹ́ Yorùbá lẹ́tí ẹ̀ pé Sunday Igboho gan pé kí ló ń jẹ, kí ló ń mu. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run o.
Èmi pé o.
Excuse, ẹ jẹ́ kí n land sẹ́. Ẹ̀yin ò ṣe lọ Kútọ́nù? Ẹ ti lọ Kútọ́nù ni.
Mo wá lọ Kútọ́nù.
No, ṣé ẹ ti lọ Kútọ́nù? Ẹ mọ̀nà tá a máa ń gbà débẹ̀ ni.
Kí ni mo wá lọ Kútọ́nù?
Ń bọ̀ náà.
Olóòtú. Bàbá yìí, Ọ̀rọ̀ ẹ yìí excuse me.
Ti ń take another
Ẹ ló kò take another dimension.
Wá pé
Take another
Irọ́, gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí Túndé ṣe ń wí wípé àwọn àgbààgbà àwọn àgbààgbà tí àgbà kọ́ ni Túndé.
ká máa lọ Kútọ́nù, a máa lọ Kútọ́nù. Kí là ń wá lọ Kútọ́nù gbà tí tí kò lé ọ tó lé rẹ̀.
Ẹ máa gbọ́ sẹ́.
Sí àgbà kọ́ láre.
Mò ń clear issues ni. Ẹ jọ tó lọ, mò ń clear issues ni, mò ń clear issues ni, ká má dẹ̀ miss ẹ̀ pọ̀. Bàbá, ẹ rántí, èmi ni mo mú bàbá Akíntóyè wá sílé yín.
Tó kérò wá.
Èèyàn ni wọ́n ṣèrò.
Ok. Wọ́n kó èèyàn wá.
Mẹ́bẹ́ẹ̀ ni àbíjẹ́rò.
Because ọmọbìnrin tẹ̀ ń sọ yìí náà wà ń bẹ̀ níjọ́ náà lọ́run tá a gun òkè, ilẹ̀ gan tiẹ̀ ti ń ṣú. A ṣẹ̀ kúrò lọ́dọ̀ Professor ẹ̀ tó ń Ògúnṣẹ̀yẹ ní Bódìjà. A ní, bàbá ní àwọn gbọ́dọ̀ dọ́dọ̀ ọ̀rẹ́ àwọn láti lọ clear àwọn Mo dẹ̀ rántí bàbá yẹn sọ wípé gbogbo anything tó bá ṣẹlẹ̀ o,
ọ̀rọ̀ kan.
I was the first to intimate him.
Ẹ máa gbọ́, he said báwọn ṣe jọ wà, ilẹ̀ Yorùbá ló jọ òun lójú.
Ló jẹun lógún.
Ló jọ òun lójú. Ifá ẹnìkan tẹ̀ tún fọwọ́ tán pé ilẹ̀ tí ń ṣú, jẹ́ káwọn parí nǹkan táwọn ń sọ yìí. Tó tẹ́ iná pè nípa àwọn dépò níjọ yẹn. This man left the comfort of his, ẹ máa ń mọyì ọmọ tó bí ni, they are doing fine. Wọ́n ti wá láti wá mẹ́kàtẹ́ láti wá gbé bàbá kó òkúta ọ̀nà. Bàbá ní rọ̀ òun lòun ò ní lọ. I think we have to be very very careful.
Ọ̀dà gbogbo yùn.
Kí ni mo wá sọ tó rọrùn?
Eléyìí
Pé mi ò mọ
Àti ẹ̀gbọ́yùn.
Eléyìí Then ọ̀rọ̀ Yorùbá leadership.
bó ṣe kú.
Tí Yorùbá leader.
Ẹ máa gbọ́, bàbá ò ever, bàbá Akíntóyè kò ever jáde pé Yorùbá leader lòun, leader àwọn tó ń jà fún tó ń agitate for Yorùbá freedom
ìní
and independence.
Lólóhùn ṣe.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé after bàtà yàn wọ́n tán, ó take wọn ní more than one month tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ káàkiri, kán bẹ̀rẹ̀ sí lọ káàkiri. Wọ́n lọ ọ̀dọ̀ bàbá Adébánjọ gan Fásọ̀nà tí gbogbo wọn pé báyìí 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 báyìí, àwọn kì í ṣe àwọn ò ṣe Yorùbá leader o. Ọ̀nà táwọn fẹ́ tọ̀ ní, right?
Nínú gbogbo ọ̀nà tí wọ́n sọ pé àwọn tọ̀, a gbọ́ wípé yóò ti já síbì kan kó tó di pa á dìbò.
Then Then Afẹ́nifẹ́re.
Nǹkan kó eku òfìrú nígbà.
Then Afẹ́nifẹ́re, àwa tá à ń ṣe Afẹ́nifẹ́re, a kì í ṣe Afẹ́nifẹ́bi. Yorùbá dẹ̀ sọ pé a lè sùn síbì kan náà, ká kọrí síbì kan náà.
Ká kọrí
Then wọ́n dẹ̀ ti dìbọn bàbá Akíntóyè gan ló kọ̀wé lórí ọ̀rọ̀ èpè Aólẹ̀, distortion of history ni èpè Aólẹ̀ kankan ò jà wá.
Àwa là ń jara wa lépè.
Àwa là ń jara wa Lépè. Èpè Aólẹ̀ kankan, ẹ gbàgbé ẹ̀ pé kò jà mbẹ́ ara ẹ̀ náà là ń sọ yìí.
Ara ìpè alẹ̀ náà.
Àwọn kan ń fà sókè, àwọn kan ń fà sókè, àwọn kan ń fà wá sí lásàlẹ̀.
Ẹ náà là ń bá bọ̀ yìí. Òun náà là ń bá bọ̀ yìí láàárọ̀ yìí.
Ìpè ẹnu ò ní kó.
Ṣé
So
Àfàtẹ bá tí Yorùbá.
Ẹ̀yin Abọ́ládé, the most important thing, lóòótọ́, Bàbá Ìlànà Ọmọ Oòduà àwọn lọ court pé wọn ò fẹ́ kí election hold in both Ọ̀ṣun and
Ìpè ló Akíntọ́lá Awólọ́wọ̀ factor.
Èkìtì.
Èkìtì. Don't forget to make a point, under this structure kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. That is the truth.
Kò sí nǹkan kan tó Pé ìhàlẹ̀ lásán.
Under this structure, àwọn tí ò bá ẹ̀ tí ì yé, bóyá wá yé wọn later, àwọn tí ò bá ẹ̀ tí ì yé. And kí ló dẹ̀ ṣẹlẹ̀ thereafter? So wọ́n suspend àwọn bàbá Adébánjọ. The only authentic leader tèmi mọ̀, substantive leader tèmi mọ̀ ní Afẹ́nifẹ́re o. Being a leader of Afẹ́nifẹ́re now does not mean, should not be misinterpreted that you are the leader of Yoruba people. Afẹ́nifẹ́re has become so factionalized.
That's what I said.
Ẹ gbàgbé, I mean, ẹ wà ní Adamasingba, àjọ wà ládàmásìngbà ni nígbà tá a ṣe Yorùbá summit and something.
Èmi fẹ́ béèrè ìbéèrè kan.
I was there, tó mo wà lára àwọn members planning committee. I was there to reunify the Yorùbá something ni. Bẹ́ẹ̀ Afẹ́nifẹ́re tún wá dọ́gbọ́n, wọ́n tún jagbà in tó jẹ́ kí Yorùbá summit group tó forí sọpọ́n nìyẹn. Ẹ dẹ̀ láti give kudos to Victor Taiwo. He uses initiative pé, look, a gbọ́dọ̀ máa wà báyìí, vacuum ti wà.
Àtipẹ́tipẹ́.
He initiated it. And we have to give him, to commend him for that. But in a situation where
He's still on with the struggle.
Everybody is still in the struggle and actively so, right? It will get to a point where we will get to a meeting point. Nígbà tí ìyá yẹn bá dùn gbogbo wa. But àwọn tó ń sacrifice Ẹ máa gbọ́, kò tí ì tó ni àwọn tó ń sacrifice time wọn
Ọdún òní jẹ́ yọ̀ jẹ́ wa o.
Ṣé wàá rí nísìn?
Bíi bàbá Èkó tẹ̀dó náà nísìn, èmi tí mò ń gun òkè gan mò ń mí ẹlẹ́ẹ̀lẹ́ ni at 88. I mean, it's commendable.
Bàbá ń tan pọ́npọ́n ni o.
Ipe wọn tiẹ̀ lè kó on bed ní irú time báyìí ní.
Àní wọ́n fẹ́
Bẹ́ẹ̀ náà ni àwọn àgbà kọ̀ọ̀kan, ṣùgbọ́n kò ládàá ká wá wá sórí èdè ká máa bẹnu àtẹ́lu.
Àwọn tó bá gbìyànjú.
Àwọn tó bá gbìyànjú, ó yẹ ká máa encourage wọn ni. Tẹ́ ẹ bá rí bàbá yìí, tí bọ́ọ̀rẹ́ yín ni wọ́n, tẹ́ ẹ bá rí wọn ní èní yìí, ẹ máa sọ pé, "Ah, look, prof, máa bọ̀ nílé." Ah, look, ẹ délé wọn ní Nàìjíríà bí ni àbí lókè òkun.
Ọ̀dà gbogbo ìta àwọn dùn.
But what I'm saying
Gbogbo ìta àwọn dùn. Ṣé àní ilé aṣíwájú kankan tí wọ́n máa pàṣẹ fún Yorùbá ni?
Débi bí tá à ń lọ nù.
Ṣe rí
Tá à ń lọ rèé.
Baba Adebanjo, ṣé is he acting or substantive leader?
Ṣe rí ṣe rí Sórí hello,
Now it's
the Yorùbá.
Ṣe rí
What he has done, what Adebanjo has done is not acceptable to Yorùbá.
Abọ́ládé. Abọ́ládé, in tó ṣẹlẹ̀ ni pé
Is he an acting what?
I can tell you for free ipe ní igun Afẹ́nifẹ́re o, the substantive leader òun ni bàbá Fásórántì.
Ẹ yò.
God bless you.
Bẹ́ẹ̀ ni. Ayé lọ́mọ.
But his leadership of Afẹ́nifẹ́re does not conform, I mean, confer on him to lead the Yoruba people.
Ah,
That is the truth. That is the truth of the matter. And don't forget, lẹ́yìn ìgbà tí bàbá Abraham Adesanya tí wọ́n ti lọ ni ó dàbẹ̀ pé kinní yẹn ti torí téèyàn ò bá ti fòótọ́ lead. Ah, we have elders in Yoruba land, but not all elders are elderly. When you have a leadership that is morally dispossessed, what do you expect? Káwọn kan máa lọ lórúkọ Yorùbá, ẹ wo àwọn alálẹ́nu ń bẹ, ẹ̀yin sáńsà ẹ máa bọ̀, ẹ̀yin kíní kan ẹ máa bọ̀.
Lọ fi máa gbowó.
Téèyàn kì í ṣe jìbìtì.
Ẹnìkan wá fi rẹ̀ sókó sọ́hun, àwa ń sọ pé ẹ mọ tó lè kó Nàìjíríà.
Ń bọ̀ nà. Gbogbo àwọn ẹ̀ tí ń gbọ́ wa nulẹ̀, àwọn èèyàn náà ń sọ̀rọ̀ lórí ayélujára. Làákàyè yín ò ní dàrú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́yìn náà tó ń sọ̀rọ̀. Àwọn kan ń pè mí bíi kí n sí ojú òpó sílẹ̀ káwọn náà sọ̀rọ̀ ni. Ẹnìkan ní ìgbàkúgbà tẹ́ ẹ bá gbọ́.